Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ o, àṣírí ti tú o. Olùdíje fúnpò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ondo tí ròyìn gbòde bí oṣù bíi mélòó kan sẹ́yìn pé alàgbà yìí, ẹ̀yìn kùlé ẹ̀mọ́ ni wọ́n bá nínú mansion tó kọ́ tó kú sí. Láti gbà yẹn lọ̀rọ̀ yìí ló sà ti ń jẹ lọ tó ń jẹ bọ̀. Kódà àwọn family ẹ̀ tó jẹ́ àkọ́bí alàgbà ọ̀hún, ó fẹ̀sùn kan kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá yìí. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, autopsy ti jáde, toxicology ti jáde, wọ́n pa alàgbà Akíngbòye ni o. Àṣírí ti tú o. Àwọn ọlọ́pàá ní gbogbo evidence tí wọ́n kó, autopsy tí wọ́n ṣe, wípé wọ́n pa ni. Kódà ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn méje ni wọ́n ti mú mọ́lẹ̀ ságọ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ dójú ẹ̀. Wọ́n láwọn òṣìṣẹ́ kan, wọ́n ti mú wọn, àwọn eight ẹ̀ wọ́n ti mú wọn. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ family member, bóyá nínú àwọn ọmọ àbíyàwó, wọ́n ní 14 ni wọ́n. Wọ́n ti detain àwọn méje báyìí. Ẹ̀yin èèyàn, ibo lọ̀rọ̀ ń lọ? Ah, ẹ̀yin ọkùnrin, gbogbo ọkùnrin, we have to be extra careful. Ẹ̀ ń bá kú ní tiẹ̀ tán o. Now, wọ́n lè sọ pé èèyàn báyìí ló pa, èèyàn báyìí ló pa, kí ìdájọ́ òdodo padà wáyé bọ̀. Ṣé ìdájọ́ yẹn dá ẹ̀mí ẹni tó ti kú padà bọ̀? Dandan ni kí ìdájọ́ òdodo wáyé. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n gbé alàgbà Jáàfù wọlé. Àwọn ni wọ́n ń narrate gbogbo ọ̀rọ̀. Ah, àṣírí ti tú, wọ́n pa alàgbà Akíngbòye, wọ́n pa ni. Ta ló pa gangan? Ẹ̀yin èèyàn, òun rèé o. Ẹ jẹ́ agbọ́rọ̀, òun rèé, òun rèé. Ẹ̀yin èèyàn, ẹ ṣí ẹ fọ́nrán, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé o. Bàbá sì wà nú ayé, àmọ́ kẹ́kọ̀ọ́ ni. Ẹ wo, ó lágbára, fọ́nrán òun rèé, òun rèé.
Ṣé wọn ti gbọ́? Mo fọ́ mo jí òtítọ́ àlékè èdè ìhùsà yìí, mo bá ti gbórí kọ, mi bá ti go pẹ̀ ní dẹ̀yìn àti go sàyí o, ẹ̀ ti go tán o. Àwọn àrùn ìwé gégégé àrùn kùsàyí àrùn tán gbó. Ikú yóò pa ọmọ wa Bámidélé Akíngbòyè àyà kedere méjì àná ananẹ́ sùúrù. Bámidélé Akíngbòyè sí ms Mohbad. Bámidélé Akíngbòyè ọmọ àkálẹ̀ mà ní ms Mohbad, ms Mohbad. Ṣé àti gbọ́? Àjíṣà ọlọ́pàá tí ó ti tòkí Commissioner of Police of Lagos State Moshood agbẹ́sẹ̀ yàgbólúkú ẹ̀, ó tò, ó tò, ó ìsápá ni, ó ìsápá Bámidélé Akíngbòye. Ó ti fọ́, ó dẹ̀ ti gbé result yìí, ó ti gbé lọ DPP. Àgàyà wa prosecute yìí káàgà yóò pa yìí, òun ṣe the second phase bí a fẹ́ mà ní káàgà yóò pa gàgàgà yìí, káàgà yóò wá purọ́ fọ̀fídélé fọ̀fíṣọ́ ṣubú ntàdókè dídí àwọn àmọ́ káàgà wúlé níjọ́ yìí délé kú yìí jẹ́ wọn ká bò ó jà ń pa jà ń bò yìí torí bẹ́ẹ̀ ó ti fọ́ kìjọba ó ìsàpá ní ọlọ́pàá, ó ìsàpá délé ní oyi autopsy report ó yìí ó ti sọ pé apá ni ìjà yà jà à fẹ́ ọ́kẹ́sì yẹn, à fẹ́ dojú ẹ̀ délẹ̀ dédé wọn fọ ní àjọ fọ ní àná yìí. Àwa ti mà tipẹ́tipẹ́, a ti mà nígbà tí bí ọ̀sẹ̀ 4 ẹ̀yìn kí result autopsy yẹn bọ́ ẹ lè fọ́ torí pé kí ni ẹgbẹ̀rún wa fọ́ ẹ ṣàwọn authority. Mo dẹ̀ fẹ́ mú àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ukoto ọmọ kálẹ̀ kan Ukoto bàbá nírú ẹ̀bí mẹ́ta mẹ́rin ní kálẹ̀ ìyá lè jẹ́ ọmọ kálẹ̀ anywhere in the world. Mr. Fẹ́mi Àdúwọ̀, ah, bàmí, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àgbàjámà wúra ní àgbàjámà wúra ní. Mr. Fẹ́mi Àdúwọ̀ is a human rights activist and a chartered image and brand consultant. He is Executive Director, Center for Convention and Democratic Integrity, recognized by the United Nations. He is a permanent representative of this non-profit organization to the UN for decades now. Àgàyè àwọn ọ̀pọ̀ fi ojèjì yẹ́pọ̀ fún ó mọ̀ ya kòmìnir yẹn ń gbé abẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí.
Kó dùn mí jù, Kristi ó gbé ẹnu fọ̀, wọ́n ti lo useful life, that is ayé yóò hàn àti ọmọ wa Bámidélé, wọ́n ti gbókú ẹ̀ ń wà, wọ́n bá ti wọ́n yàrá sí òkú ẹ̀. Can you imagine? So wo orí ilé wo fọwọ́ wọ́n egúnjogún yẹn, á sí ẹkú bẹ̀ sẹ́ Ìkálẹ̀ to the world, á sì di ẹkú bẹ̀, àwọn sì bẹ̀rẹ̀, á sì di ẹkú nulẹ̀ yẹn, yóò fẹ́ jogún yẹn. Ọ̀nà yóò pa Délé Akíngbóyè, á fẹ́ máa gágágágágágá, nǹkan ti pààyàn, á fẹ́ máa bẹ́ẹ̀ yín. Ọlọ́pàá ìsànpá ni èsì pọ̀ fún kú, ó ti tán. Then àwa bẹ̀rẹ̀ ǹyà pálẹ̀ yẹn, ìsàn ti pa yẹn, àŋà yóò pa yẹn, àŋà ó tó wá tó wá tó wá ká bọ̀ yẹn, dídì ŋà ara ní dídì ŋà amórí fani yẹn ni. Àŋà mẹ́ha mẹ́sàn ara nínú ilé yẹn ń gbòyí délé kù nine ìyàwó, ọmọ àti àwọn ṣiṣẹ́ níbẹ̀ dédé pọ̀ gbé ìfọ̀fúnpọ̀ fi aké òde, à ń fẹ́ họ òkú ẹ̀dá tí Mohbad, à ń fẹ́ ká sí rìbá rìbó rìbá rìbó ara múgbà báyìí táyà bá pẹ́ àwa dé má lẹ̀ àfọ̀fẹ́ afẹ́ la because mo gíyàn commissioner police, mo kì í di ó fẹ́ tí wọ́n ṣe another investigation nígbò yìí pàǹtí ó ti parí iṣẹ́ ẹ̀ kí under a DCP kí ìdí yóò fẹ́ lámú fọ́ fẹ́ lámú sèmú ẹ̀ àti mo báyìí táìmù títí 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 ó lè tó wá padà yìí mú tó fọ̀ yẹn. Mo gíyàn Kristi, mo bá ti bá náwó ọwọ́ ẹ̀ tán, mo yà á tì í fírí níjọ́ ẹ̀mẹ̀já mélòó àmọ́ láti mẹ̀já mélòó bó ti tó fúrí òkèkè èbúté àti fúrí apaná akalọ yìí inú akadọ̀pọ̀ òfin lọ àti tì í fúrí àti tì í fúrí fúrí àti ẹ̀ yẹn kirikiri yẹn lọ yín mẹ̀já mélòó ẹ̀ Kristi kirikiri òun mẹ̀já mélòó ẹ̀ òun ẹmórí òun amórí họ ni. Mo máa dúpẹ́ wọn dédé ńlá o, mo sọ́sẹ̀ bẹ̀rẹ̀ ní dédé àwọn agbẹjọ́rò ní Kálẹ̀ àti Làjẹ́ yé pè, mo dúpẹ́ náà ńlá o, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni mo ètò màsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba ní Kálẹ̀, mo dúpẹ́ náà dédé ńlá ẹ̀ lè pọ́ máa Kálẹ̀ yẹn kàpá gbé bẹ̀yẹn gédégédé ẹ̀ tó jẹ ogún ẹ̀ ha èèjọ́ ẹ̀. Mo tó dúpẹ́ lọ́wọ́ Mr. Fẹ́mi Àdúwọ̀ bami àgbà ìjàmà wọra ní o, ó sọ yẹ jíde jẹ́ ọba ní Ìkálẹ̀ yẹn gbé ẹ yẹn gbó Ìkálẹ̀ ní Jagunmólú of Ìkálẹ̀ land, yóò ń já orúkọ ẹni o, Chief Fẹ́mi Àdúwọ̀, Olúfẹ́mi Àdúwọ̀ Òkótó, ọmọ Ìkálẹ̀ ọ̀gá ní sà, mo kí ọba mi. Representation is not all about ẹmu ẹnu for, it's the passion you have for your people. Mo bá ní òpó ọwọ́ ìyá lè jọba Kálẹ̀ ní anywhere in the world ẹjọ́ jáwọ́ fọ mọ́ ẹ̀kọ́ ẹ̀ṣàjọ́ náà dọ̀ sí pinẹ̀ mo ti wá mo fẹ́ blackmail mi, mo fi rọ́wọ́ panisẹ́ CP gbogbo ẹ̀dọ̀ release the result yóò gbọ́dọ̀ jáde ìta, that result must be released. Mo ti gbọ́ pọ̀ fọ́ àti tí wọ́n tàtà náà bọ̀ mi fẹ́ fọ́ ìta, mo fẹ́ jí tẹnu CP fúnra yìí wá nígbà yà pé ní yà pé yà jọ yóò ti brief yà jọ fún yà ká tẹ̀lé DCP lọ́ọ́ pàǹtí mọ̀ wọ́n fi sẹ́ńlá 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 tì ní àmọ́ lè yẹn ni nàlàkà statement ọkọ̀ ẹkúta ikú wo ti họlé ọkọ̀ wo ti họ́dà ọbẹ̀ tí ṣe movie ẹ̀ ti ṣe photoshoot. Woman ma na yà o, woman na yà o. So bàbá of Ìkálẹ̀ kẹwé bá dìlì yìí, Ìkálẹ̀ to the world money. An injury to an Ikale person is an injury to all Ikale. That is what we want to establish now. Enough of where of take one for a ride. An injury to any Ikale all over the world is an injury to all Ikales. And that's the truth. Congratulations to all Ikales for this victory, but the battle still continue. Kọ́sọ́ ní wọ́wọ́ àdì àgbà owó ọwọ́ ẹ̀ta bàbá gbowó ẹ̀ta àwa la sẹ̀yà torí pé kí ni mo wá sẹ̀yà cause òun fọ́ fi so tọ́kì ọmọ wa ni ó so para ẹ̀ ni bẹ́ẹ̀ ọlọ́pàá jí ìsànpá ni so òun àwa gbìyànjú àbó ti tọ́kì ọmọ wa bó ti para ẹ̀ Ó fẹ́ bà orúkọ yẹn jẹ́, ó fẹ́ bà orúkọ Akíngbóyè jẹ́ pé ọ̀fi so para ẹ̀ ní o, so para ẹ̀ ní o. Dọ́là dè nìyí, mo bá rántí jọ́ ẹ̀ gbanaba ní Ìrẹ̀lẹ̀ yóò pokùn o. Ẹ ti mú ẹ ti ó, that stigma is still in that family. Bí pẹ̀lú bá fẹ́ bú ẹnu Ìrẹ̀lẹ̀, àyìnsí ahoku bí gbanaba ní. Ó ti pẹ́ o, ẹ fọ̀fọ̀ bí almost more than 30 something years ago yìí máa ti yóò ti pokùn, yóò pokùn ó ní Ìrẹ̀lẹ̀. Ẹ ti fọdọ̀ la ahọ́dà adéjì bá fẹ́ bú ẹ fọ̀fi sí ahoku bí gbanaba ní. That is the stigma yóò fẹ́ mú yí family Akíngbóyè, yóò fẹ́ lè má family Akíngbóyè pé ọ̀fi ọmọ so para ẹ̀ ní. Yí ara yìí abatobọ̀ kàṣẹ́ mi bá ti sìn ẹ́ tó ọgbà ẹ̀yà Kristi mẹ́ni dẹ̀yìn àti dédé àwọn olówó yìí mẹ́ni dẹ̀yìn ulé ojúkọ yìí yẹn a sí ìdíyẹ kò bẹ̀ ulé yóò pọ̀ fún wo bá tó tiẹ̀ a máa mú padé lẹ́yìn kú lẹ́yìn wèé lè gbé bẹ̀ sẹ́ ẹ̀ possible, wèé lè pọmọ wa, yẹ tó ajogún ẹ̀ possible.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.